Ṣe láyé o, ọ̀la lójú o, ọ̀la. Wọ́n ní káròhùn kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú. Káròhùn kẹ́ máa jẹ́ sí la ṣe ń fowó ráwọ̀ fa o. Àgbẹ̀ tó gbìn torí ìkórè ni. Gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run. Gbogbo irúgbìn tí mo bá gbìn jẹ́ ó digi eléso. Gbà yóò bá digi eléso tán jẹ́ ilé Jésù. Ọlọ́run mi ò máa jẹ́ ń pòfo. Ilẹ̀ tí kò ní sèso máa jẹ́ ń gbèsè. Kí làkàkà mi má ṣe já sófo. Mo ń bẹ̀ ọ́ o, ẹlẹ́dàá mi.
Kí ló ń sọ lẹ́ẹ̀kan yẹn náà?
Mr. Banjo àti coordinator wọ́n sọ pé téèyàn bá san owó third party àti kéèyàn san owó journal, èèyàn ní gbẹ̀zam card.
Òótọ́ náà ni wọ́n rí sọ. Wọ́n rí sọ.
Àmọ́ àwọn àwa àti irú àwa tá àti ìsanwó school sí owó school la ṣe ń wá, wọ́n ń sọ owó journal àti owó third party kiri.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Student union body la máa lò wọlé. Yeah. Ṣebí tó bá réèyàn nínú exam hall náà tẹ̀ máa wọ́n fẹ́ ṣe exam. Tá bá ti pèsè sọ pé aluta continua Victoria Satan a máa wá nǹkan, a máa da ọgbọ ẹ̀rú ni. But second daddy ẹ̀ ń kọ́, ó ṣe reach out sí wọn.
Ṣé Alhaji Lateef Gbọ́láhàn?
Ẹ nà ó.
Last month lọ send mi láwọn owó kan. Wọ́n ní kí n fún ilé lówó fẹ́lẹ̀ lówó, nǹkan tó kù lèmi náà fi ra àwọn handout tí mo ra yẹn àtàwọn nǹkan kéékèèké tí mo ṣe. Kí n tún wá pè wọ́n month pé mo fẹ́ sanwó school. Ó yẹ kéèyàn náà máa rò nǹkan gbà míì.
Ṣé o ti bí wọ́n ni wọ́n láwọn ò ní, àbí òun rò pé wọ́n ní fún ẹ?
Wọn ò sọ pé àwọn òun náà ni.
Báwo lẹ́yìn èèyàn ṣe máa ń ṣe báyìí? Báwo ló ṣe máa máa assume tó máa máa conclude fẹ́yàn? Yeah, ẹni tó ń ṣoore, tó jókòó tó re, tó ń ṣe, ó ní nǹkan tó rí ń bẹ̀ now. Why would you now conclude for him? Wá tiẹ̀ ṣe bí wọ́n ná. Problem tó máa ń ṣàwọn èèyàn nìyẹn. Kò ní sí agreement, ẹ máa máa assume pé ẹni báyìí máa ṣe nǹkan báyìí fún mi. O ò tí ì gbọ́ tẹnu wọn, o ò tí ì mọ state tán wọ́n, o ti conclude mọ̀ ní fún ẹ. Pé wọ́n now, ẹ tó bá tiẹ̀ wá di pé wọ́n ní wọ́n postpone náà fún ẹ, method tèmi yẹn la máa lò. Nítorí èmi exam kankan tẹ̀ wọ́n mi ṣe báyìí.
Àṣẹ ní ṣe exam. Gbogbo tí ẹ ṣe gbogbo wàhálà láàárọ̀ tó yẹ kí n máa sùn gbà mí báyìí, màá kàn ti fò dìde.
Èmi ò dẹ̀ fi ìjẹ̀fẹ́ ṣe exam kankan báyìí sí.
Nǹkan tí mo ti ẹ̀ ń rò, Mr. Banjo yẹn, ó máa ń lera ní, ó máa ń lera ní, kò dẹ̀ sí nǹkan kan náà. Ó kàn máa dẹ̀mọ̀ ní exam ẹ̀ máa ń simple gan, ó kàn máa ń bó ṣe ṣe first semester náà nìyẹn, nǹkan tí ò tó nǹkan.
Kọ́lọ́n ṣàbá wa ṣe.
Bàbá rẹ̀ ni tó lọ sọ tí orí lọ tó wá ń bẹ́ tó fẹ́ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ ìyẹn tọrọ sọ ẹ bá wí o ajẹpasá ìyá.
Customer mi, ẹ káàsán. Mo wà pa. Ah, èló? Okay. Àǹtí, kò pọ́n ní 5,000.
Eléyìí ló wà wá.
₦3,000. Ṣé ẹ fẹ́ ra káàdì sí ọ̀dà láyé ni?
No, mo fẹ́ ṣì náwó lórí yẹn. Ah, lè ti pọ̀ ju kí wọ́n tó lóde exam.
Ẹ tí bá kọ lóògbé náà, bẹ́ẹ̀ ló lè gba àwọn ní.
Ok.
Ẹ má bínú jàre.
All right. Okay, take care.
Yes, sorry, hello. Just a dialogue. Ah, chai. Rabu ẹ, ògbóye rabati lórí burúkú.
Ibi tí ń jẹ bá yín pọ̀ ni.
Fẹ́ bá ẹ, ìpìlẹ̀ ìdán gbèsè, ó try, ó yá. Just a dialogue.
Irú yín ló ń sọ. Ẹ ṣáà máa kọjá àyè yín ṣá.
Ẹ ṣí òsì, ìyá ń bì happy. Àjọjẹ́ lébọ̀ yìí ò ní kí n ṣe irúṣẹ́ tiẹ̀. Èmi ò ń lámọ́ni lọ mọ́mọ́. No, mo máa ń ọ̀dà ní Jumia, wọ́n máa wá.
Mo bá gbọ́n mẹ́yọ̀ ó gbòdo.
Ó gbòdo dé.
Mo bá gbọ́n mẹ́yọ̀ ó
gbòdo. Ẹ̀gbọ́n mi forí jì mí, mo bá gbọ́n mi yọ̀ ó gbòdo.
Just a dialogue, mi kẹ́ gbọ́ just a dialogue, just a dialogue, ọmọ kẹta náà kàn wine up ọmọ ojú gbà just a dialogue náà.
Ó mi rọ́ọ̀kan mi lórí ọmọ yẹn ni.
Ṣé ìrọ̀kàn ẹ̀ lórí ẹ̀?
Ó fẹ́ fi ṣàyà ni.
Àwọn ti ṣe gbogbo kúrò mọ́ fún wa mi.
Ṣé fi ṣàyà? Ó ṣe fi ṣàyà. Ṣe báyìí.
Báyìí.
Ṣe báyìí. Wàláì o ti ọjẹ.
Wo kórè.
Wo bí wo bí wo bí. Ṣe báyìí. O ti kíìsì ẹ̀.
Mo tún fọ́.
Oníwèrè. Wo ó ti fẹ́ ẹ tán.
Ẹ̀dùn náà.
Sáré rẹ̀ rà sọ́hún jáde.
Ẹ̀dùn náà, ẹ̀dùn náà. Ṣé nǹkan tẹ́ sọ ni pé ọmọ yóò lè fẹ́ mi?
Jọ̀ọ́ má bínú. Nígbà yóò rọ́mọ tó gbé mọ́tò wá ó wọ ayọ́kẹ́lẹ́ pé ìdẹ́ gbàdúrà lọ náà rà mọ́tò owó di tó lọ bẹ́ẹ̀ fi á wá fẹ́. Kí yọ̀yọ́ fẹ́ wọ ṣé ò ní kàríà yìí?
I have a future.
Ṣé kó òyìnbó yíyọ ọ̀jọ̀ má bínú.
Ṣọ́ọ̀tì ni.
Wo ti ṣọ́ọ̀tì. Wéè mà ní ọmọ Yorùbá lẹ̀ wo ti ṣọ́ọ̀tì lórí ẹ̀.
Títí ẹdun tí ẹjọ́ ń bára yín fà ó ti fẹ́ tán.
Bàyẹ̀ pè é sí o, dédé dọ̀rọ̀ ká dá sí.
Ṣé àìníṣẹ́ lọ ní àbí àìfáìn?
Ìwé ní future ó parí ìfìlà.
I have a future.
Kí ni ẹ ti mú ẹ lára jù? Kó máa jẹun, kó máa sọ̀rọ̀.
Ẹ gbogbo òun náà ṣe ń ṣe. Ó ti ó máa sọ pé òun diet, bó ṣe tún ti bẹ̀rẹ̀ diet mi ò mọ̀.
Bóyá bẹ́ẹ̀ mọ́ mi.
Mọ́mì mi ò jẹ bread.
Ẹ wo bó ṣe wù.
Sàlámù alaykum.
Aleykum salaam.
Abájọ ti ṣe ń fẹsẹ̀ gbàbọ̀.
Ó ní ìpẹ́lẹ̀ agbára.
Bàbá himself.
Ẹ káàárọ̀.
Madam, ṣe dáadáa.
Ẹ káàárọ̀ sà.
Báwo ni? Ṣé dáadáa ni wà?
Ẹ bá wa rí.
Ẹ wọ́n ṣe jí mi.
Ó yá gbọ́ mi wá o.
Ẹ má ṣe Wàláì mo ṣe yọ ọkàn ni mo jáde ní.
Ó dẹ̀ mú. Ah, okay then.
Ṣé o máa ṣe jú gbé ni?
Mo rí tẹ̀ ń wo aago, ṣé ẹ tún ti fẹ́ mú ọ jáde nìyẹn?
A níbi tó wà very important sáà lọ.
Bí ẹ sọ yẹn fún mi ò gbọ́ ni. Ó wà important lóòótọ́. Ó wà important lóòótọ́.
Ẹ máa rẹ̀ wò máa lọ́lẹ́ jẹ́ sùn.
Ẹ ọrùn báwo? Ó yá ó yá ó yá, ẹ máa lọ́jọ́, mo yọ̀ǹda yín bí ìfẹ́ kẹ́ jáde tẹ́lẹ̀ o, but right now ẹ máa lọ, mo ti yọ̀ǹda, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ jẹ́ kó jẹun wọn tán.
Ah, ibẹ̀ yẹn wà important gan-an. Yeah, I'm fine.
Àǹtí, báwo ni campus?
Fine, sir. Síbí táwa ń sọ ńkọ́, mi tí.
Èmi náà gbàgbé, ẹ má worry láìpẹ́. Ẹ má worry.
Ẹ má yẹ kó pẹ́ kẹ́ ṣe kíákíá o. Ẹ ṣe kíákíá o. Ṣé wọ́n ní àpá tí ó láya?
Daddy, ẹ ti ń jáde.
Ẹ bá kí n bẹ.
Mélòó ló kún mi dé?
Daddy, ẹ ń lọ ni. Ẹni drop kankan fún wa ni.
Kí náà drop báwo ṣe
All right,
O ti like owó.
Ṣọ́ máa pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn ni.
Ṣé o mọ bóyá mú bàbá ẹ̀?
Ọmọ mi, kí ló dé tẹ ṣe like bread báyìí?
Kí ló fẹ́ jẹ? Ẹ kó ṣe iṣu fún ẹ, kó dẹ̀ fi kíní. Ṣe iṣu fún kó fi starkey sẹ́yìn fún.
Àbí kó jẹ́ àmàlà mọ́ mi.
Àmàlà láàárọ̀ kùtù.
Ó lè jẹ àmàlà bí a tó bá fẹ́ jẹ
Bóyá ṣé kó ṣe iṣu fún ẹ, kí lẹ fẹ́?
Mummy, má worry, nǹkan tó bá wù mí.
Mami, next week ni wọ́n máa close the school portal. Tí mo bá dẹ̀ fi lè sanwó school ní ọ̀sẹ̀ yìí, tá a bá fẹ́ sanwó school, wọ́n máa tún gba additional money tó máa jẹ́ extra yàtọ̀ sówó school gbọ̀ngàn tá a fẹ́ san.
Ó ti yá tó kíákíá náà nìyẹn.
Ah, ojú ló pẹ́ sí mà, ó ń kọ́ wa, ó dẹ̀ ti ṣe díẹ̀ sí náà tá a ti san last.
Kò tiẹ̀ nídìí àwítúnwí, ṣé bí tó sọ fún mi lórí fóònù náà ni. Bó ṣe ṣe sọ, èmi náà ti gbé ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Mo ti pe bàbá ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn Owólabí àbúrò mi. Àbí mi kú lẹ́nìkan àfọ mi kò lókè méjì lẹ́yìn ọ̀run ẹ̀. Mo ti pè é, mo ti ṣàlàyé fún, ó dẹ̀ ti fún wa lọ́kàn balẹ̀ bó ṣe máa ń ṣe náà. So ti ní ká wá.
Kódà ọ̀la gan ni ìpàdé wa tí wọn náà bá rẹ̀ lè lọ kájọ lọ.
Àjọ lọ lọ́la.
Àwọn ti fi wá lọ́kàn balẹ̀, ó máa ṣe ìdánwò ẹ̀kọ́ mi. Àṣeyege ní tiẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ló tún ní ká wá lọ́la máa lọ, kò sí wàhálà, wá sán. Ìyẹn ló wá káyà sókè. Ọlọ́run ti ṣèyanu.
Ah.
A ti ṣe nǹkan tẹ́ fẹ́.
Ah, ẹ̀dẹ̀ ẹ̀rí ṣe ẹ ṣe lè dáadáa. Ẹ mú ojú lọ sọ́jà. Ó péré.
Ṣé bàtà fẹ́fẹ́ wọn jọ sí ṣé akójú sápò ni? Àwọn kan mójú sọ́jà, amójú sọ́jà àmọ́ ẹni, àbọ̀wọ̀n ni. Ẹ̀yin náà dẹ̀ rí nǹkan tó dáa pé ah ok, ọmọ rẹ̀ náà ṣá wọn.
Ẹ tọ́ ni, ẹ tọ́ ni, ẹ tọ́ ni.
Ẹṣin iwájú ni tẹ̀yìn máa ń wò sáré.
Àwa nìyẹn tó bá jẹ́ yẹn ni àwa nìyẹn lọ́wọ́, a nìyẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀mọ̀ pé ṣe iwájú òun ni tẹ̀yìn máa wò sáré.
Yes, ẹ try kan. Ẹ mọ̀ kò ṣì tún ṣé kìí ṣe wípé ẹ fẹ́ kàn jẹ lọ ní ṣá o?
Jọ̀wọ́ jàre ní sọ̀rọ̀, èmi ni máa dáhùn ìbéèrè yẹn. Èwo ni iṣẹ́ fẹ́ jẹ lọ? Kí ni tí mo jẹ lọ? Iṣẹ́ ń jẹ nìkan tó lọ ni. Ọkùnrin àti obìnrin máa gbádùn ara wọn ni. Kò yẹ òun ní kó bá sọ̀rọ̀ bóyá wà yìí. Pé kó gbé orí dúró. Nílé tiwa àwọn oníṣòbìnrin rándanrandan. Ó ti yẹn sìn. Tí o bá ti gbé orí dúró, ọkọ ẹ̀ ń fẹ́ lọ ni. Má lọ wo ti pé àwọn kan máa padà sọ fún ẹ pé àwọn kan ṣe gbá, àwọn kan tẹ̀lé obìnrin ṣe gbá ẹ̀ ọ̀sẹ̀ tó ní past tiẹ̀. Inú ilé tiẹ̀ ni kí wọ́n protect. Do you understand?
Yes, sir.
My dear, kí wàá ní àwọn parents ẹ sọ, àwọn daddy àti mummy?
Wọ́n sọ pé anytime tẹ́ bá ti ready pé kẹ́ máa bọ̀, kó máa gbà yín lálejò.
Ah, kí la wá ń dúró dè? Kí la ń dúró dè náà?
Olórí oko là ń dúró dè o. A bá ti rí green light bàbá wa.
Ẹ gbọ́, olórí ẹbí bàbá bùkátà, ó yá. Wọ́n lẹ́yìn náà ń dúró dè, kí ló yá?
Ẹ̀yin lẹ máa ṣe tó pọ̀ jù mẹ́. Ṣé wọn pé bùkátà tẹ̀wé yẹn a ti bẹ̀rẹ̀ bùkátà látọ̀dọ̀ títí yín. A dẹ̀ ṣe ń gbọ́ up till now náà ni. So títí ẹ̀ náà bá tún wá kún a ṣe ń gbọ́ níṣó náà ni.
Èmi ti ready o. Tó bá jẹ́ èmi ti ready láti jọ́ ẹ̀, mo ti plan gbogbo ẹ̀ lẹ̀. Kẹ́ẹ̀kan bá mi mú yàwó wá kakọ̀ mú òun nìkan kókò fill space yẹn ni ó ti tán.
Gbogbo kò kárí yẹn ọ̀dọ̀ ló kù sí.
Ah, èmi ti ready tí mo ti máa ṣọ wedding, tí mo ti tó gbogbo ẹ̀, mo ti kọ list, mo ti ṣe ẹ̀ tó máa so oúnjẹ mẹ́. Planner gan, everybody ti wà lẹ̀. Èmi kàn kémi kàn gún ọ̀sán ni.
In fact, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin náà lẹ ní gbogbo wàhálà yìí. Torí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣókì mi tó.
Láwọn aṣọ gbogbo kan ni mo ti.
Ẹ bá ti sọ pé ó yá, àwa ń tẹ̀lé yín lọ.
Ẹ ṣe rí nǹkan tẹ́ sọ yẹn, èmi kàn fi yẹn tì yín síwájú kẹ́ ẹ lè tètè ṣe ni torí ó ti ń pẹ́ jù. Ó ti ń pẹ́ jù torí ẹ̀ mo ṣe sọ pé nǹkan kan máa wà lẹ́yìn. Òjòrò wo yìí.
Láyé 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 kó wọ́n fàdéhùn ṣeré. Ah, wọ́n fàdéhùn ṣeré, ó máa ṣe é wọ́n trust ẹ̀. Ah, ó máa ṣe, I trust you. Wọ́n kí ni wo díẹ̀ ní ti dòwó ní méjì. Ẹ jẹ́ kó gbé lè sí bàbá bá mi, èyí tó jẹ́ tiẹ̀ máa sọ fún ẹ. Ó lówó gan o. Ah, ó ṣàwọ̀.
Wọ́n ní káróhun kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú. Káróhun kẹ́ máa jẹ sí la ṣe ń fowó ráwọn fa o.
Sísá, àbúrò, ẹ̀yà wọ́n ṣe
Bàbá mi, àlàáfíà ni o.
ó yẹ ẹ̀rọ wọn kiri.
Àwọn ọmọ mi ń kọ́ṣẹ́ ìgbúrò wọn o.
Àdúgbò fọlọ́run jàre, ìwọ lọ ṣe.
Lásìkò tó bá yẹ kí n jèrè kó má dogun o.
Dáadáa náà ni o.
Hello, a ní àdéhùn lẹ́nu.
A ní bàbá mi, a ní, ó ti gbàgbé ni.
Káì, káì.
Ah,
Ikú gbàgbé yín, àrùn gbàgbé yín. Mi ò rántí, àlùkùrá mi ò rántí.
ọ̀rọ̀ owó ọmọ ẹ̀ tó ní káwá fún náà ní owó iléèwé ẹ̀.
Ṣé máa ní tó tó báyìí lọ́wọ́ ń sìn báyìí? My God, how do I do it? Èló ló pọ̀ yẹn náà?
90,000 ni.
₦90,000. Ẹ kó sì lè rí gẹ́tẹ̀ fún mi náà. Hello there. Hello there.
Yes, darling.
Ee, aya mi, ó bínú pé mi ò ti béèrè ẹ.
Ah, ẹyọ ọkọ mi, mi ò pẹ́ wà round.
Ó kú ìtọ́jú mi, àwọn ọmọ mi ń kọ́.
Pẹ̀lẹ́ wá ìjà, àlàáfíà ló wà. Àlàáfíà, ẹ tí ì lọ ní gbọ́dọ̀ bẹ́ẹ̀ tí máa lọ fún meeting yìí.
Irọ́, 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 mo ní ìdí nǹkan kan sí urgently.
Ẹ kí ni?
Tí wọ́n lè ṣe fún mi, á màá inú mi á dùn pọ̀. Mo lè rí bí ₦90,000 lọ́wọ́ ẹ̀ for now.
90.
Yes.
Mi ní ₦90,000, mo tiẹ̀ ní nǹkan tó jọ. Mi ní anything, mi tiẹ̀ ní cash kankan, mi ní kankan. Kí ló dé? Kí ló fi ṣe?
Okay. Ọmọdé yìí, mo ti gbàgbé pé mo sọ fún sísá pé kan wá bílẹ̀ ni. Ó fẹ́ san school fees ẹ̀, right? 90,000 àdẹ lówó yẹn. Ok, jẹ́ ká ṣe báyìí.
Báwo?
Ìyá mi ní owó tó wà lọ́wọ́ ẹ̀ tìbí tó fẹ́ mú lọ sáìtì yẹn.
Mi ò lè rí kankan yọnu ẹ̀. Ṣáwọn tí mo ti pè pé mo ti ń kówó bọ̀. Mi lè rí anything yọ̀ ń bẹ̀, kò possible. Mo ti sọ fún already pé mo ti ń kówó bọ̀, ẹ wá kí wá débẹ̀ kó má tún wá pé. Wọ́n bá ara ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn, mi ò ẹ wò kò possible. Ẹ̀mí ìwà ẹ mọ̀ pé ìgan ní meeting. Any political meeting ẹ dẹ̀ sì jókòó sí ibà, ó yẹ kẹ́ ti lọ, wọ́n máa pè yín.
Yeah, I know.
Bàtà pé silence ẹ máa gbé fòyín sí, òun dẹ̀ ṣe nímọ̀ kan ti ń pè yín látàárọ̀ kẹ́ lè tètè máa lọ.
Ìyẹn tí wọ́n àfẹ́ṣe nìyẹn, mi gbọ́dọ̀ má fi sálẹ̀ ni wọ́n máa ń di mí létí.
Ẹ bọ̀ tí wọ́n ti ń pè yín, ẹ̀yin náà ẹ wo miss call lórí fóònù yín, miss call lọ.
Yeah. All right.
Ẹ ṣe bí ẹ ṣọ́lá lè exam ni.
Next week.
Ah, ó sì jìnnà, ó sì jìnnà, ẹ máa yanjú yẹn later, not right away báyìí, ẹ lè sort ẹ̀ sìn, kò possible.
It's alright, it's alright. Ẹ jẹ́ ká ṣe báyìí, àǹtí. Tó bá di nínú ọ̀tún náà, máa pè yín. Ṣé ti gbọ́? Máa pè yín. I trust me.
Sweetheart, ẹ ti ń pẹ́, wá máa lọ meeting.
Ṣé gbọ́?
Ẹ máa lọ meeting.
Ẹ ẹ okay, bye.
Ẹ má pẹ́ o.
My favorite.
Ẹ má pẹ́ o.
Okay.
Ẹ má, yes, of course. Ah, mo máa ṣe favourite yín sísẹ pẹ̀lẹ́.
All right.
Wọ́n ti ẹ̀ fún yín nìkan kọ̀kẹ́ mu. Ebi ọmọ pẹ́ wàhálà látàárọ̀ bá ti yọjú sí yín. Ẹ má bínú. Wọ́n ọmọ ìdá. Bẹ́ẹ̀ni sọ̀ bó ṣe máa pariwo alábòsí òṣì. Wo ẹ bá mi lọ sínú freezer yẹn kó yọ ẹ̀fọ́ tá a ti sè yẹn. Sáré yọ jáde kó fi wọ microwave, kó fi defrost, kó fi defreeze ẹ̀. Then kíní wà bẹ́ẹ̀ náà, ṣe bí apá adìyẹ wà ìta dísẹ́gbẹ́ yẹn. Wà wọ̀ mẹ́, wọ́n bá mi ro pọ́ńdò tó máa rọ̀ gan fún wọn, pọ́ńdò yà iyán. Ó kúkú lo stẹ̀, kò ní kò ṣe iṣu máa pẹ́, kò sì fún yà ṣe kẹ́sì tó máa náà kẹ́. Ah, ó ní kó ti dún lára. Kò sáré lọ ẹ́.
Ìrànlọ́wọ́ owó tí olówó bá ṣe fún aláìní, ó yá Ọlọ́run ni.
Ah. Sista.
Ọlọ́run dẹ̀ máa san padà. Ọlọ́run dẹ̀ máa san padà. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe
Ọkọ̀ ọrọ̀ ajé.
Àbí níná ló fi ṣe?
ìrànlọ́wọ́ fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́. Kí wá ló dé? Mo dọ́dọ̀ ẹ lánàá náà mi ò bá ẹ.
Àná, bọ̀dá mi, àgbàlagbà tó bá ń sáré inú ẹ̀gùn, tí ò bá lé nǹkan, nǹkan le. Ilé wo la bí mo lọ lánàá tẹ́ délé tẹ́ bá mi?
Tó wá bá torí àwọn Àjàlá làwọn ọ̀n gbélé.
Òun náà ló ní wá, òun lájọ ṣàdéhùn kí n wá. Kódà ohun tí mo lọ bá fún kì í ṣe tí mo gbọ́dọ̀ fi parọ́ fún ẹni tí mo gbọ́dọ̀ fi bò fún yín. Owó iléèwé ọmọ yín mo bá lọ. Báyọ̀, wọ́n máa ṣe ìdánwò. Wọ́n dẹ̀ ní báwọn sanwó wọn ṣèdánwò bá ṣe máa ń san náà nìyẹn. Tí mo dẹ̀ wá gbéra tí mo lọ, tójú ọ̀tọ̀ nìkan tó labí tún sọ fún mi. Tọ́rọ̀ owó wàá yọ owó mọ́ rárá.
Ṣé ìgbà tó débẹ̀ ò bá ìyàwó ẹ̀?
Òun náà ló ń gba wájú tó ń gbẹ̀yìn.
Lọ́jọ́ mi tó bá fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, èyí tó fi máa lọ bá Owólabí tó jẹ́ tiẹ̀ má lọ bá o. Ṣáà lọ sọ fún ìyàwó ẹ̀, ó ti di ṣíṣe fún ẹ.
Ọ̀dà mi, kí n lọ bá ìyàwó Owólabí láti gba nǹkan.
Ẹ wà ní o mọ̀ pé gbogbo ohun tí ó bá Owólabí sọ, á pé ìyàwó ẹ̀ jókòó báyìí, á ṣàlàyé fún un ní kọ̀ọ̀kan ni. Ìyàwó ló máa sọ pé ṣe má ṣe, tó bá ti fòǹtẹ̀ sí báyìí ó di ṣíṣe ni. Èyí tí ó fọwọ́ sí Owólabí ò ní wo bẹ̀.
Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn bọ̀dá mi? Ipé tèmi bá fẹ́ gba nǹkan lówó labí, ìyàwó ẹ̀ ní kémi máa béèrè lọ́wọ́ ẹ̀. Ní tèmi ti gbé ṣe nínú ayé Owólabí. Abẹ́yìn kọ́ nìyí ni. Ló wá fi owó ilé ìwé ọmọ tèmi ló fi ń dá mi lágara.
Ìgbà tó ń sọ tiẹ̀ èmi wá ń kọ́.
Ní tí èmi gbé ṣe nínú ayé Owólabí.
Ṣáà ṣe sùúrù pẹ̀lẹ́, Ọlọ́run á
Mo lè ti sùúrù tí fi ṣe rẹ̀. Ẹ dúró náà ló wá jẹ́ kí n wá padà wá bẹ́ẹ̀ náà. Ibi tẹ́yìn náà bá lè bá mi rí yí mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ máa dá padà fún yín, ẹ jọ̀ọ́ kọ́mọ ìṣá lè ṣèdánwò kojú má tì mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó fa alájọbí bẹ́yìn.
mi ìwọ náà kúkú mọ̀, mi lè fi wá, mi ò ń ṣe ẹni tí mo lè fara pamọ́ fún. Gbogbo ohun tó wà nílẹ̀ ìwọ náà mọ̀ pé owó nápò ni. Mi dẹ̀ lè jẹ́ káwọn tí ò tó mi kan wá kó kinní sí mi lọ́wọ́ lẹ́sẹ̀. Pàápàá àná ni mo lọ sọ́jà, wàá rí pé mo ṣẹ̀ṣẹ̀ ń to gbogbo ẹni. Àwálé àtọ́lọ́run, o lè rọra ní sùúrù díẹ̀. Tọ́lọ́run bá máa jẹ wá, èyí tí n bá rí màá kó fún ẹ, wàá lè fi lọ yanjú ẹ.
Ṣé pé gbogbo tẹ ṣàwí pé kò sí nǹkan kan?
Bí ṣe wà ń sìn kò sí nǹkan kan lẹ̀.
Ṣé pé ọmọ mi ò ní ṣèdánwò?
Bí ìgbà wo lọmọ náà nídìí kinní báyìí?
Òpin ọ̀sẹ̀ yìí gan ní kí wọ́n sì pé máa parí.
Àtọ́lọ́run kò sí tọ́lọ́run ò lè ṣe. O lè wá jókòó tí bá tà díẹ̀, èyí tí n bá rí màá fún ẹ.
Ẹ má jẹ́ ń jókòó. Ẹ jẹ́ ń tún lọ káàkiri. Ṣùgbọ́n Owólabí ṣẹ̀ mí, ó ṣe ẹlẹ́dàá mi, Ó ṣe ẹlẹ́dàá mi.
Sùúrù náà ló máa ṣe.
Ó ṣẹ̀mí, ó ṣe ẹlẹ́dàá mi.
Wàá ṣe sùúrù ni o.
Ó mo ti gbọ́, èmi ti ẹ̀rọ mọ́ ajé ẹ̀ta.
Má wàá rò ó nínú bẹ́ẹ̀ yẹn. Sùúrù náà ló máa ṣe. Ah! Sùúrù ló máa ṣe.
Ó dáa.
Pẹ̀lẹ́.
Ah, owó làbí ìbá ti jó ní tẹ́mi fẹ́ ṣe ìdájọ́ owó làbí. Owó làbí fowó dá mi láta.
Jídé pa.
Ó ṣe my dear.
Kò tọ́pẹ́.
Ó ṣe owó ẹ̀ máa ròkè.
Àmín.
Ẹ lágbára Ọlọ́run, èmi náà ò ní jẹ́ gbé.
Àmín àtiwọ́ náà.
Màá múre lágbára Ọlọ́run. Ó ṣe gan, ó ṣe gan. Ẹ̀gbọ́n mi wà lọ́kọ̀ọ̀kan ní pé èmi wò pé ó ṣe jẹ́ kí n mú ẹ lọ sí báǹkì kó lọ ṣe kíní token yẹn. So that tó bá ti fẹ́ fún mi lówó, màá kàn transfer ni. Ṣé gbogbo kí n máa gba cash yìí ó léwu? Wọ́n náà wò ó sìn. Àdúró ilé tí bá fi sápò ń sìn, ó máa yọ shape. Tí bá wá dé ìgboro tán sí àwọn boys wọ́n ti dá shape ẹ̀ mọ̀. Á di pé sir alágbájá, sir jẹ̀ǹdọ̀ fún mi lílẹ̀ fún mi lélẹ̀. Àbí kí ló fi?
No problem. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn. You know I love you and I can do anything for you.
Ṣé máa jẹ? Ẹ ṣorí kò ṣorí kó má padà wá pé torí owó ẹ̀ mo ṣe love ẹ̀ ni. Òun náà mọ̀ pé a natural love gangan ni mo ní sí ẹ. Èmi gan at times ó ara máa ń tì mí pé why tó jẹ́ pé èmi ni mo wà ní receiving end, èmi mo kàn ń gbà, mò ń gbà. Mi ò tí ní opportunity láti ṣe nǹkan kan fún ẹ. But lágbára Ọlọ́run, ṣé gbogbo nǹkan tí mò ń ṣe, gbogbo àwọn business tí mò ń ṣe, tó bá boom tán, Ọlọ́run gbọ́ màá kọ́lé fún ẹ. Màá ra mọ́tò fún ẹ, ní mọ́tò tó bá fẹ́ ni màá ra fún ẹ. Wọ́n má worry, Ọlọ́run. Ìgbà yẹn ló máa fi mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ gidi ni. Ọlọ́run gbọ́. Gbọ́ my dear, ó ṣé gan. Ó ṣé. Ẹ bóyá jẹ́ kí èmi wá máa lọ kí daddy tó dé àbí?
Daddy ò sí around, wọ́n ti travel.
Daddy ti travel. Ẹ ó di sẹ́ mummy náà lè lọ dé, àbí kí ló feel?
Mọ́mì náà ò sí nílé.
Mummy náà tún sílé. Àwọn àbúrò ẹ̀ yẹn ńkọ́?
Àbúrò mi. Ṣábúrò mi fẹ́ máa ṣọ́ mi ni. Ṣèbó ní yàrá ẹ̀, mo ní yàrá mi.
Ọmọ ọ̀dọ̀ ńkọ́?
Ibi tí máa sọ fọ́mọ ọ̀dọ̀ kó jókòó sí ló máa jókòó sí.
Ẹ bó ṣe gate man kan lè wá látẹnu gate kó wá wọlé àbí?
So gate máa kúrò ní ààyè iṣẹ́, ó máa wá sínú ilé ń bíbáyìí. Kí ló fẹ́ wá ṣe? Òde sún bíbáyìí náà.
Kí n sùn bí? Ilé àná. Ọ̀rẹ́ wọn àjẹkárí kò ṣe dáadáa, wọ́n máa ní tí wọ́n bá lọ ṣe mistake kú sílé àná. Ojú window ló máa gbókun ẹgbàá.
Ọlọ́run jẹ́ kí wọ́n kú, òní kú.
Àmín, àmín. Ẹ ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí n lọ hotel. Ṣé owó tó fún mi nísìnyí tí bá yọ owó hotel bẹ́ẹ̀ náà, màá máa dá padà later. Jẹ́ n lọ hotel, já lọ sùn, já lọ sí hotel ṣó ti gbọ́.
Ok, màá sanwó tẹ̀.
Wàá sanwó hotel. Ẹ já lọ sódò better. Wọ́n pé mi ò lè free bí. Ok, my dear, lọ change ká máa lọ.
Ohun tá a bá ṣe láyé o, ọ̀la lójú o, ọ̀la. Wọ́n ní kárọ̀hún kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú. Kárọ̀hún kẹ́ máa jẹ́ sí la ṣe ń fowó ráwọ̀ fa o. Àgbẹ̀ tó gbìn torí ìkórè ni. Gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run.
Ẹ̀mi ò sí lé báyìí sìn o.
Lásìkò tó bá yẹ kí n jèrè kó má dogun
Mo fẹ́ wá sílé o.
Ìrọ̀rọ̀ máa wà sílé, wọ́n á lé tí màá ti màmá yẹn bá dé.
Bó lẹ ń lọ?
Ìlàró ni mo lọ.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ok, ọ̀yá ó dọ̀ fún àmì ẹ̀.
Ok.
Hello, daddy.
Mọ́mì, daddy sọ pé ń travel.
Ẹ
Èmi fẹ́ wá sílé ni.
ẹ ok, kò sí problem, wọ́n máa bọ̀ nílé in the meantime, àwa náà ò ní pẹ́.
Ọ̀ ọ̀
Àwọn ní kò wá wálé o.
Ok, ẹ bóyá kémi lọ dúró dè yín nígbà yẹn.
Ẹ ṣé a máa yàgbé.
ọ̀ gbé tá a bá ń bọ̀.
Ok, a máa pick ẹ.
Ok, ẹ máa gbé mi tẹ́ bá ti ń bọ̀. Alright.
All right, dear. I love you too.
Ẹ ìwọ sọ fún mẹkáníìkì tó bá gbé mọ́tò yìí. Sọ pé mo ní gbogbo nǹkan tó dún ní ẹsẹ̀ mọ́tò pàkàkà tí n bá dé tí n bá tún gbọ́ ní mi pẹ̀lú ẹ̀ máa já o. Sọ bẹ́ẹ̀ fún.
All right, babe. Ẹ gba fóònù. Ok, ó dàbọ̀, ẹ tún lè ṣe o.
Gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run, lásìkò tó bá yẹ kí n jèrè kó má dogun o. Dábọ̀ Tí kò ní sèso máa jẹ́ ń gbèsè. Kí làkàkà mi má ṣe já sófo sófo. Mo ń bẹ̀ ọ́ mi.
Ọmọ ìyá o, wọ́n wò pé ṣé mọ́tò méjì ni ká gbé ni àbí mọ́tò kan ni ká gbé?
Ara wọn ṣe purpose mi lọ. Ṣé máa ra àwọn bá sólò mi lẹ́yìn?
Kí ló mean? Ìgbà yẹn la máa dẹ̀ dé tàǹsì ló máa lọ bòde jẹ́ fún yàn.
A lè sọ èmi náà lè rí anybody ní ẹ̀.
Ah, sorry.
Anything like that.
Hello. Yeah, Mr. Shitu speaking. Mr. and Mrs. Owolabi. Accident. Níbo? Hospital wo ni wọ́n gbé wọn lọ? Ah, okay. Oh, thank you. Thank you very much.
Baby, kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ accident. Ta ló l'accident? Kí ló ṣẹlẹ̀? Ta ló pè?
Mr. and Mrs. Owolabi lọ sọ pé wọ́n l'accident.
But baby, báwo ló ṣe jẹ́ pé wọ́n ló pè?
Probably torí pé mi ni last person tí wọ́n bá sọ̀rọ̀ nìyẹn.
Oh God, baby, what are we gonna do? Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Olótù o, jọ̀ọ́ o má bá mi take care baby. Yeah?
Ìyẹn ò ṣe problem.
Please, ẹ máa lọ, you understand?
Alright, alright, kò sí problem.
Ẹ jẹ́ kí mi dé hospital yẹn. Once I'm done there, màá connect pẹ̀lú yín.
Baby, tó bá ṣe kúrò ń bẹ̀, ọ̀dọ̀ mi ni kó máa gbà bọ̀.
Ah ah.
Má fi mi sílẹ̀, má kọjú mi sí kinní ọjọ́ tó lọ.
Ah ah. Sọ tí ó bá sí pé jẹ́ Mr.
Má yàbò mí o.
and Mrs. Owolabi ni, ó mọ̀ pé your day is more important than any other thing. Trust me. No problem. Bye.
Alright.
All right then.
Just take care and be good. Go.
Ta leléyùn tọwọ́ yín mú bí ọ bíríkì làbáyà yà kan géètì báwọn ẹja ni.
Ta nìyẹn?
Ọ̀gá Sítù ẹ̀yìn ni.
Ọ̀tá rẹ̀ ọ̀rẹ́.
Ọ̀gá Sítù ni o.
Ẹ káàsán sir.
Báwo ni káàsì?
Fine sir.
Oyún dà ńkọ́?
Oh, ó ti lọ sí school, kò sí láàárọ̀ tán.
Oh, okay. Ṣé ẹ pé àwọn dádì àti mọ́mì?
Daddy àti mummy ti travel, wọ́n ti travel ti pẹ́ sir. Ṣé ẹ pè wọ́n ni?
Oyin dàdé wà school?
Bẹ́ẹ̀ ni sir. Ṣé kò sí daddy? Ṣé kò sí daddy?
Kò sí, kò sí. Dádì àti mọ́mì tán travel, wọ́n l'accident.
What?
Yes.
What? Daddy àti mummy ṣe kí ni?
Fact. Fact. Bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, dádì àti mọ́mì ti kú.
My dad! My mommy!
Hello, babe. Mommy àti daddy. Accident. Kí ló wá ṣẹlẹ̀?
Ó ti dé báyìí náà ni.
Ká ṣáà gbà fọlọ́run tó rán ní gbogbo ohun tó bá ti dé bẹ́ẹ̀ dà báyìí, kò sí ní ta fẹ́ bọ́lọ́run gbà ká gbà náà ni. Ẹ̀yin ọmọ, kò síbi tá a fẹ́ dà yín sí báyìí. Àdúrà tí màá ṣe ni pé òkú ọ̀run ò ní ṣẹ̀rù bà yín o. Ọlọ́run á dúró tì yín o. Èmi gẹ́gẹ́ bí olórí ẹbí báyìí, tẹ bá kanlẹ̀kùn mi báyìí, màá ṣe fún yín. Bàbá kú, bàbá kú ni. Kò sí nǹkan tí mi ì ní ṣe fún yín. Ó dẹ̀ dá mi lójú pé bẹ́ẹ̀ kanlẹ̀kùn nínú ilé àwọn mọ̀lẹ́bí ní kọ̀ọ̀kan báyìí náà, wọ́n máa jẹ yín ní ìhò ni. Torí bàbá tí yín náà ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ ìyá.
Abẹ́ mi.
Ó ti rí bóyá rí o, wàá padà sọ́dọ̀ àwọn èèyàn ẹ báyìí ni. Ìgbà tó níwọ̀, ìgbà tó bá tún wà níbi tó ń ṣiṣẹ́, ṣé ò ní gbowó oṣù ni?
Ìyá lélẹ́yìí o.
Ibì kan ló ti wá, wàá padà síbẹ̀ náà ni. Pẹ̀lẹ́. Ọ̀nkú, ẹ máa ṣe o. Ẹ ṣe àní fi wé eléyìí san.
Àmì sá o.
Ọlọ́run mi ò máa jẹ́ ń pòfo. Ilẹ̀ tí kò ní sèso máa jẹ́ ń gbèsè. Kí làkàkà mi má ṣe já sófo.
Màmí, kí ló dé tí ẹ wá kí Oyinda àti Tọ́pẹ́? Ìgbà tí mo débẹ̀, mo bó lórí ẹbí ń bẹ̀. Mo bá àwọn èèyàn náà tó wá kí wọn. Mo ti rò bóyá ẹ máa bá mi ń bẹ̀ ni.
Àìwá mi yẹn wá túmọ̀ sí kínní yẹn. Tí n bá dẹ̀ wá, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yìn ṣe burú báyìí pàápàá. Ẹ kí n tèmi. Owólabí ti kú, ìyàwó ẹ̀ ti rọrùn, Ọlọ́run jọ̀ọ́ foríjì wọn. Ẹ jọ̀ọ́ kí n tèmi o, tẹ́tún ní máa pò yí káàkiri. Ṣé wíwà ń bẹ̀ mí yẹn ló fẹ́ jí wọn? Torí kò yé mi báyìí. N tó ń bi mí lérè gan-an.
Àbí
Àbí kí ni? Àbí kí ni sọ́délẹ̀? Àbí kí ni? Gbàràn mi dẹlẹ́rù. Gbọ́dọ̀ pàápàá gbàràn mi dẹlẹ́rù tí ẹ ṣe wá di ajínigbó tó dọkọ ẹni. Kí ló dé? Owólabí tá à ń sọ yìí, àbúrò bàbá ẹ̀ ni. Mo ń bí ẹni, ṣàbúrò bàbá ẹ̀ ni. Ṣé bàbúrò tèmi ni? Kí wàá tiẹ̀? Ọ̀dẹ̀ òpònú. À ń torí ọ̀jà ẹ̀jà. Ọ̀jà ní kí ni wọ́n ṣe lẹ́kùlé òun nígbà tí ò yí ẹ. Òjá kankan mọ̀. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ lábí ọmọ òṣè pààrọ̀ nígbà tí ò yí oníranú.
àjẹké lánàá, ọmọ kú lẹ́yìn. Àbí màmí? Màmí.
Baby, ṣé o notice pé mò ń fún ẹ latitude nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Yes, I. Mo ò fẹ́ yá ni, but what's wrong?
But baby, how can you have a woman living with you tó máa wá spend time pẹ̀lú ẹ̀ tó ní máa notice when she's in a good mood and when she's in a bad mood? That's not nice.
I'm sorry, but you know I've got a lot on my own mind too. Má bínú, but what's up?
Okay, it's fine. But baby, I am bothered. Like, I'm worried. Inú mi ò dùn. Uncle mi, uncle mi, uncle mi, uncle mi ló máa ń gbé sórí here and there. Uncle ẹ̀ náà ló ti padà wá kú báyìí nísìn. Kí kú yẹn má bàa wá fa wàhálà fún wọ̀. Òun wá ní gbogbo tèmi ṣe wá wà bothered báyìí o. Gbèsè tí mò ń kú jẹ kó tó kú, how are we gonna clear it? Òun nìyẹn sì yìí, ó gbọ́ kú sórí láì ṣe ọmọ ìyá ẹ, láì ṣe ọmọ bàbá ẹ, láì ṣe biological blood ẹ, ó dẹ̀ gbé wọn sórí títí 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 tí ó wá dé stage lẹ́yìn nísìn, bọ́ọ̀lù àìfẹ́ kókò tó wà lẹ́yìn nísìn. Ó dẹ̀ mú kí wedding preparation wa is already approaching, wedding date is approaching, àti ń bẹ̀rẹ̀ wedding plan, àti ń bẹ̀rẹ̀ everything, àwọn èèyàn gan ti ń kí wa here and there, àti ń print everything. Kọjá ẹ̀ kọ́ kó lọ́n jẹ́ kókó rẹ ni. You are now doing as if, see, mo ń sọ tèmi o, mo ń sọ tèmi o. Ṣé láwọn people yìí ìsìngbà yẹn náà máa wú ẹ lọ́rùn, náà máa wú ẹ lápá, wú ẹ lẹ́sẹ̀ pé kó wá máa san gbèsè kan o. Ibi tó ti lọ múra wọn tó ti ń ṣe collateral, ó máa better kẹ́ lọ kó sọ fún ọ pé kó lọ sọ̀tà ara wọn without you being dragged into this mess. I don't want your name to be dragged to the mud. Kó tó bá ti dé bá ojú, ó ti dé bá imú nìyẹn o. Kò sí kò tó máa kàn ẹ́ tí ò ní kàn mí. Because your happiness is my concern and I won't watch you get into any trouble. Wedding wa ló ti ń súnmọ́ orí pé mo ń sọ̀rọ̀ gan, tension wà ní ọ̀rọ̀ mi. Mi ò lè rest, mi ò lè sùn, mi ò lè wo. Mo kàn máa toast lórí bed ni. What do you want me to do?
It's alright, baby. It's alright, baby. At least I've gotten the point now. Eh? Aláti ara tèmi, òun náà ló máa ti ṣe ara ẹ̀. Since you have made your point, trust me, èmi máa mọ nǹkan tí màá ṣe.
Ah, baby, ó better o, jọ̀wọ́ nǹkan ṣe sí o. Ọmọ kékeré ara mi ni mí o.
I don't want.
Ọmọ kékeré ara mi ni mí, kò ní dá kí n máa ti sí máa ní high blood pressure.
Okay. Oh, okay.
It's not gonna make sense.
I don't want you to put any pressure upon yourself.
I want to enjoy my marriage. Tí bá fẹ́ tán, mo fẹ́ ní ìfọ̀kànbalẹ̀.
It's all right, I've had you.
Okay.
I'm gonna do something on
Please do that fast, please. I beg in God's name. Nǹkan burúkú ni kọ́ máa wọ́ọ̀dì èèyàn publicly. Nǹkan burúkú ni kọ́ ló máa jẹ́ ká ṣẹ̀sìn.
I'm gonna do something about it.
All right, please.
Oya, give me that phone.
You know I love you. No, ló ṣe
I love you so much too. Má worry. Trust me, má mọ nǹkan tó máa ṣe.
Fine, all right then.
Ah.
Ṣé ká ya ibi tá a fẹ́ yà yẹn ká jẹ́ kí náà wà ní?
But promise me you're not going to take anything upon yourself.
I promise. As long as you promise to do something about it fast.
Trust me, take me for my word. I'm going to do something.
Then do it.
High five.
Uncle Shitu, ẹ jọ̀ọ́, mi ò tí understand nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy yín yá owó through company wa tí Mr. Shitu dẹ̀ mọ̀ nípa ẹ̀. So now àwọn tó ní owó yẹn wọ́n ti ń disturb tó wọ́n ti need owó wọn. Ìgbà tó dẹ̀ ṣì wà láyé, so ó ní bọ́yẹn máa ń san owó yẹn tó ṣe máa ń yọ sí ara wọn. But now tó ti kú, ni mo assistant tí Mr. Shitu fẹ́ bá ń ṣe lórí ẹ̀. Ṣe sáré.
Tí bá ní kí n fẹnu ṣàlàyé fún yín, kò lè kúnná tó. At least document tó wà wájú yín tẹ̀yìn náà wò sí, ó ti sọ gbogbo ẹ̀. And it's in line pẹ̀lú nǹkan tóun náà sọ. Ìgbà tí Popsi wà láyé lóòótọ́, there is this huge amount of money tó yẹ pé wọ́n gbà tán fi through company wa gbà, àwa la dúró bíi collateral. But ìgbà tí ikú dẹ̀ ti mú wọn sọ́dọ̀ báyìí sí, àwọn tá lọ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mount pressure láwa lórí. Because company títí wa, òun lọ fi gba loan yẹn. Kò dẹ̀ sí excuse táwa náà fẹ́ fún wọn. But you know, to God be the glory, ìgbà tí wọ́n máa fi àwọn collateral sílẹ̀, ilé tẹ̀yìn ń gbé, òun ni major thing tí ó jẹ́ pé wọ́n fi sílẹ̀ lára collateral wọn.
Fine, daddy ìyàwó, owó máa wà nínú account daddy.
Fine, olówó ni wọ́n because nǹkan tó ń ṣe it's an ongoing thing. Wọn ò dáwọ́ dúró, wọ́n ń rí jẹ, wọ́n ń rí mu. Daddy yìí is involved in so lot of transactions and businesses tó jẹ́ pé kò sí kọ́bọ̀ ní account wọn bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Nǹkan tẹ́ ń try láti sọ fún wa sí pé kò sí owó kankan nínú account daddy wa.
Kò sí kọ́bọ̀ ní account wọn bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà l'access sí, ẹ lè lọ check ẹ̀.
Ha! No.
Hey, ìyẹn ò possible, sir.
Ká ní pé owó wà ńbẹ̀ ni, àti ẹ̀ ní sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ilé rárá. But torí pé kò sówó nínú account náà, gbogbo investment wọn kò tíì sí ìtò yield padà. Òun ló fi di pé à ń láti convert ilé yín as a means láti fi sort gbèsè tán jẹ.
Uncle Shitu, ẹ mọ̀ pé kò síbi kankan tá a lè lọ, kò sí mumsy mọ́, daddy náà ti kú. Kò sẹ́ni tá a máa lọ bá ju ẹ̀yin náà lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe fún wa báyìí?
Ẹ̀yin náà mọ̀ pé kò sí nǹkan kan, at least document yìí sìn, ó ti sọ ju ohun tó yẹ kémi gan sọ lọ. So kò dẹ̀ sí báyìí, àbí ṣé ká náà máa gbẹ̀jẹ̀ mo lè ní kémi fẹ́ jẹ tèmi lẹ̀kan fi ṣe collateral. Ẹ̀jẹ̀ mi ò lè dówó.
Uncle Shitu, ṣé ẹ lè bá wa wá solution fún nǹkan míì tá lè ṣe?
Well, bóyá kó tó di 7 days yẹn ṣá, tí any solution bá come up. But for now, the only grace I need 7 days láti wá take possession lè yín. Otherwise, pressure yẹn máa affect àwa náà.
Ah, ìjọ sá, ìjọ ṣé kò sí kókó tẹ̀lé ṣe sí ni? Kò síbi tá a fẹ́ lọ. Kò síbi kókó tá a lè lọ báyìí sá. Ah!
Tá a bá dé bus stop yẹn, àmọ́ next stop láti.
Ah!
But ẹ jẹ́ ká lọ prepare lẹ̀. Nǹkan tó bá bá yín lójijì, ìyẹn ò ní bọ́ sí.
Babes, ṣé o believe pé gbogbo nǹkan tí Uncle Shitu sọ yìí kò lè jẹ́ òótọ́ náà?
Òótọ́ tó jìnnà sí irọ́ ni. Èmi ò rò pé Uncle Shitu ń parọ́. Pẹ̀lú nǹkan tó sọ, pẹ̀lú evidence tó tún rí, èmi ò rò pé ó ń parọ́. Mi ò rò bẹ́ẹ̀.
Bí àwọn Uncle Shitu wọ́n try láti protect ara wọn ni. Wọ́n fẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn kó dà lé àwọn lórí everything tó bá wà open. Solution la máa wá sí nǹkan tó wà nílẹ̀.
Ó dàbí pé ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ẹ understand at all. A ní access sí account popsi. Èmi àtàbúrò mi àmọ́ kankan nípa account wọn. Uncle Shitu náà ló mọ gbogbo ẹ̀.
Àmọ́ kankan tí daddy ní lẹ́yìn ilé yẹn nìkan la mọ̀.
Now Uncle Shitu ń sọ fún wa wípé gbogbo owó tí ó wà nínú àkáǹtì daddy, gbogbo àkáǹtì wọn tí wọ́n ní kò tó owó tí wọ́n yá ní bank. The only solution tó wà ń sìn ni ká kúrò nílé, ká filé sílẹ̀. Ẹ jọ̀ọ́, tá bá kúrò nílé, níbo ni ká lọ? Ṣáyé wa ò ti bàjẹ́ báyìí?
That is that. But ṣo fẹ́ gbọ́? Èmi ò fẹ́ kó máa ronú o. Ṣé ò ní gbàgbọ́ náà Ọlọ́run pọ́ lọ́run wà ní? See, ẹ o tiẹ̀ ní láti calm down. Baby, kò sí nǹkan tó wà nílé ayé yìí tí kò sí solution fún o. Calm down. A máa wá solution, a máa rí solution.
Ronú ò lè ṣe nǹkan kan o. Ṣáà ní hope Ọlọ́run wà. Gbogbo ilé máa ó máa wà solve. Ṣó ti gbọ́?
Babe, ṣáà calm down. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. You need to calm down.
Sú mi o. Please.
Ọkàn mi sọ náà pé ìta lè ló ṣì wà tó sùn sí. Oyinda, kí ló dé tó ṣì wá mi báyìí?
Kò síbi tí mo máa lọ ni mo ṣe ní kí n ṣe jókòó síbí báyìí.
Kò síbi tó máa lọ. Láti ìgbà mo ti ní kó máa lọ. Ò fẹ́ sùn síbo. Ọlọ́dẹ ò gbọ́dọ̀ rí ẹwọ́n káàkiri àdúgbò wa tó bá gbé ẹni sí kíni kí n wí. Láńlọ́ọ̀dù bẹ́ẹ̀ lóhùn fàlejò ńlé. Kì í ṣèmi náà, kò mí kó má sùn. Gbéra dìde.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tiẹ̀ sùn kílẹ̀ fi mọ́, tílẹ̀ bá ti mọ́ màmá lọ.
Ilẹ̀ tó ṣùgbọ́n kó má rí bomi tó máa sùn. Ó lè sùn bí ni kò ṣeé ṣe ni. Ìwọ ò lè sùn tákèmí sùn nílé ọkàn mi ní balẹ̀. Ọlọ́dẹ máa gbé ẹni láńlọ́ọ̀dù dẹ̀ bá ká gbàlejò sínú ilé.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa
Àbí?
Síbi tí mo máa lọ, ẹ jọ̀ọ́, ẹ dá jẹ́ kí n tiẹ̀ sùn kílẹ̀ fi mọ́.
láti ṣe ìrànlọ́wọ́ fún, ṣé ó ṣe ó ṣe
Wo Oyinda, ǹdẹ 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 ǹdẹ, dá mi lóhùn, tètè wá máa lọ. Ǹdẹ
Ọlọ́run tí ń san ẹ̀san.
wọ bàtà àbò fẹ́fẹsẹ̀ rìn ni.
Síbi tí mo máa lọ ni.
Àwọn ìwà mọ kí ni kéèyàn ayọ̀ adití báyìí bàtà tí ò dùn ẹ́ tí mò ń ṣàlàyé àbí àlàyé mo ṣáà ń sọ kó bàtà kó tètè máa nìṣó ńlẹ̀ tẹsẹ̀ mọ́rìn ilẹ̀ ò tí ì ṣú jù.
Oore tí a ṣe nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Má ro tàbí bí ṣú olóore, má ro tẹni tó ń fi bí
Ilẹ̀ ti ṣú.
Ọmọ yìí ò létí ni, ò létí.
sọ̀rẹ́. Ọkàn ìṣòro
Àló ò lè sùn síbí, ò lè sùn síta, ó ṣe máa sùn síta, ó sì máa sùn síta, irú sọlẹ́nu wo leléyìí.
máa mú san. Oh yeah. Oh, oh yeah.
Ọlọ́run jí wa re, tètè máa lọ.
Ọkàn ìṣòro Ọlọ́run yóò mú san rẹ̀.
Ọlọ́run á sìn ẹ́, Ọlọ́run bá mi sìn ẹ́ délé, ó dàbọ̀. Àṣírí bí tó ṣe lè sùn lẹ̀ tó ìṣù kọjá bó ṣe yẹ.
Owó tí olówó bá fún tálákà, ó yá Ọlọ́run ni, ó yá Ọlọ́run ni, Ọlọ́run dẹ̀ máa san.
Ó dàárọ̀, Ọlọ́run jí wa re.
Kí ọmọ ń ṣe bí tẹ́lẹ̀ gbé. Kí ló dé? Ìbá ní mo fẹ́ kà sí. Wọ́n bá ní kọ́ lọ pé bó ṣe ń rí wá, òun náà ló délẹ̀. Ẹ̀yin á máa wò wá gbogbo ìgbà tá a bá ń wá ń gbà yẹn, tá à ń wá lẹ́yìn, tá a máa dá bàtà sí ẹnu ọ̀nà rẹpẹtẹ báyìí. Kò ń ṣe pé àwa náà rí jẹ, àmọ́ Ọlọ́run ló dá bẹ́ẹ̀ sáàrin wa pé à olówó yìí o, ìwọ ló máa máa ran mọ̀lẹ́bí lọ́wọ́. Ìgbà tóun dẹ́kọ̀ tí ò ṣe, àwa náà ojú kòkòrò wa báyìí àkàsápò oníkálukú jókòó lórí ọwọ́ ẹ̀. Ọlọ́run dẹ̀ ti wá ní kó fi kú ṣàgbà wa báyìí, òun lẹ́yìn wá dé yìí sí.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èrò tálájọbí, a nídìí oúnjẹ rárá rárá. Kí màá ṣe ẹ̀gbọ́n mi kan máa rí bí sùn sí ni daddy.
Àwọn ọmọ mi, àwọn náà ti kọ́ ọ̀rẹ́ wálé, ọ̀rẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló wà nílé báyìí, tó ń sùn, tó ń jẹ, bẹ́ẹ̀ kémi kínní náà mú bọ́ wọn nínú táǹtà yìí náà ni. Mi ìwálé ní torí àwọn mọ̀lẹ́bí mi dé sìn kí n tún láwọn ọmọ ọlọ́mọ dàáta. Mi ò lè dìde lórí bẹ́ẹ̀dì kí n bọ́ sórí òrùlé pé mo fẹ́ sùn bẹ́ẹ̀ nítorí pẹ́yìn dé.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán sà, mo fẹ́ ra èlùbọ́.
Wo ẹ dà fún ọmọ mi. Mo fẹ́ ń tiẹ̀. Eré lò.
Ó ṣẹlẹ̀ ṣe kan tó fẹ́ ṣe tán báyìí, ojú ẹ̀ ti wálẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn náà? Ojú mi wálẹ̀, ṣé ara tiẹ̀ ò wálẹ̀ ni? No, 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 tell me, ọ̀tá rẹ̀ ò bá wálẹ̀, let's start all over. Ah, ṣé ara tiẹ̀ náà jẹ́ kára tiẹ̀ náà balẹ̀ náà? Ah, ṣèbí wọ ni.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Nǹkan tí mo sọ ni pé torí pé o nídìí mi ló ṣe pè mí. Torí tó bá ti nídìí mi ló máa ń kọ̀ mí. Ó dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Gbà mí lọ́wọ́ ọmọdé yìí, báwo ló ṣe ń ṣe báyìí náà? Wọ́n kàn máa ń wọ̀n ẹ́ kí n máa sọ̀rọ̀ all the time. Gbogbo wa dẹ̀ ni máa ń lecture ẹ̀ ni máa ń fọ́ ẹ̀ láwọn nǹkan kan. Ó jẹ́ kó máa mọ̀rọ̀ mi lò. Náà wẹ̀ kán yẹn ń sìn. Àjọ ń bọ̀, àjọ wọlé.
Àjọkó ń ta àwọn ọ̀nà bedroom. Àbí bẹ́ẹ̀ kọ́, mo ti bọ́ṣọ o. Wà ń bí mi, wà ń bí pé, Do you love me?" Ṣọkùnrin tó wà ní irú position bẹ́ẹ̀ yẹn, tóbi ní bá mi pé, "Do you love me?" Ṣé tí ó bá tiẹ̀ love ẹ, ó máa lóhun ètì ẹ̀ ni? But ìyẹn ń sọ̀rọ̀. Mo love you, you know it. Mo fi Ọlọ́run bá búra, Ọlọ́run bá rí mi pé ọ ni mo love. Ìwọ dẹ̀ ni mo like jù. Mo ti gbọ́. I love you. You are the love of my life. You are everything. Gbogbo nǹkan mi pátápátá. Ìwọ ni ìyá mi, ìwọ ni bàbá mi, ìwọ làbúrò mi, ìwọ lẹ̀gbọ́n mi. Mo ò lẹ́lòmíì.
O nífẹ̀ẹ́ mi because tó yẹ pé o nífẹ̀ẹ́ mi ni. O ní máa tẹ̀lé mo yín dá yẹn kákàkiri.
Oyin dà? Ó Oyin dà ẹ̀. Ah, Ọlọ́run, ó mọ nǹkan tó náà ṣe fún ẹ o. Ṣé kí ló dé tó fẹ́ máa bẹ́ irú ọmọ bẹ́ẹ̀ yẹn compete? Ó fine jù lọ náà. Ó pupa jù lọ, ó ní shape jù lọ, gbogbo nǹkan ló ní jù lọ. Ó lọ́pọlọ jù lọ. Ó dà, ó tún good lórí bẹ́ẹ̀dì jù lọ. So kí ló tún wá ń fẹ́? Ó ti defeat already now. Sórí yẹn. Ó kè jẹ́ ìsòtọ́ fún ẹ. Jẹ́ má parọ́ fún ẹ. Mo ti ní mo ní máa parọ́ fún ẹ mọ́ torí ìfẹ́ tí mo ní sí ẹ. Mo kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ni o. Mo bí mága mi ló jẹ́. Mo dẹ̀ kó mi jẹ gan. Bá kan tí bá ti sábà máa sanwó mi. So nǹkan tó fà á nìyẹn, mi ò like yẹn. Kẹ̀ṣẹ́ yẹn fine tó mi lè fẹ́ yẹn náà. You are my love, ìwọ ni mo love. Ọgbọ́, ìwọ dẹ̀ ni Ọlọ́run.
Owó ló ń gbà lọ́wọ́ ẹ̀.
Yes.
Ó ṣẹlẹ̀ ti gbé owó tán lọ́wọ́ ẹ̀ sìn, fílẹ̀ kó má bá tiẹ̀ lọ.
Owó tán lọ́wọ́ ẹ̀ ti bá wọn. Ó sì lówó lọ́wọ́. Ọlọ́run yé mi o. Dáhùn, kí ló mean by kí ni? Àbí?
No, ó gbowó lọ́wọ́ ẹ̀ nídẹ̀ tí ó ti gbé gbogbo owó lọ́wọ́ ẹ̀, ó dà ti tó. Padà wá lé wá bá mi, fi sílẹ̀ kó má bá tiẹ̀ lọ.
Ẹ̀hẹ́n. Kí n má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́.
Yeah.
Kí n má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ̀ kò sí problem. But ìwọ náà ò ní gbowó lọ́wọ́ mi mọ́. Àbí? O mọ̀ pé owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ náà ni màá kó fún wọn náà. Ìwọ náà ò ní gbowó lọ́wọ́ mi mọ́. Ẹ̀ ok, ìwà ìpín yẹn lọ ti gbọ́ nìyẹn. Mi ò fẹ́ mọ́. Láti ìsìn lọ, mi ò fún yín dààmú. I'm saying it, I'm repeating it. Láti ìsìn lọ, mi ò fún yín dààmú. Ìwọ nífẹ̀ẹ́ mi, you are the love of my life. Ìwọ ni ìyá mi, ìwọ ni bàbá, ìwọ ni everything, ìwọ ni màá fẹ́, ìwọ ni mo nífẹ̀ẹ́. Ọwọ́ mi rè mo kà sókè báyìí.
Yeah, kà sí bíbá.
Ẹ́
Ká lé mi lórí.
kí n gbọ́ wẹ̀lẹ̀, kí n gbọ́ mi lẹ̀.
Sure.
Ah, ó máa tún dìde o. Ok, ó yá, gbé síbi tó bá wọn fúnra rẹ̀.
Ká lé mi lórí. Okay.
Ẹ ìwọ ló ń gbé lọ́bẹ̀ o. Ah.
Baby. Baby, mo pè ẹ́ náà.
Fún mi sọ nọ́mbà mi.
Ṣé tún máa bẹ̀rẹ̀? O kí ní time fún mi, eh? This is time tí mo tún wà pẹ̀lú ẹ̀sìn tó yẹ kó ní fún mi, ó tún fi mí tẹ fóònù. Kó dá o, ṣó mọ̀ ṣá?
Kí ló ń ṣe ẹ́ náà? Mo ní time fún ẹ báyìí náà. Èmi àti ẹjọ́ wà ń bí. Ohun nǹkan èmi náà mú nǹkan. Kí n kàn sáré báwọn èèyàn mi sọ̀rọ̀ ńsìn ló ti di wàhálà mi. Dá mi lóhùn náà. Ṣé mo ní time fún ẹ mo gbé wá bí ni? Ah, mo like ẹ o.
Mo ní kó má bá àwọn èèyàn sọ̀rọ̀. But at least, little time fún mi. O kí ní time fún mi rárá, ó dẹ̀ mọ̀. Ó mọ̀ nǹkan tí mò ń sọ.
Ok, máa rẹ̀ mi tẹ fún mi. Ó yá, mò ń gbọ́. Àmọ́ ṣé orí nǹkan tó kọ́kọ́ bá wá yẹn kò sí yẹn mọ́. Ó yá.
Kò tó yẹn náà, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Fine, mo mọ̀ pé ọ̀rọ̀ owó ló ń sọ, but little time kọ́, mo yẹ náà.
Ó yẹ bó fẹ́ lójú kòkòrò méjì ló fẹ́ pọ̀ at the same time, àbí? Dandan kí ló lórí time gbọ̀ngàn tó fẹ́ǹsì àtijọ́ wà ń bí ká ṣe fàájì ká dẹ̀ wọlé. Ṣe bí yóò kì í ṣe ta bá ń ṣe ti bí yẹn ṣe máa ń tẹ fóònù. Kí ló ń ṣe ẹ̀ náà? Ìkànnì kò mú. Ṣé kí n continue pẹ̀lú ẹ tí mo bá sọ̀rọ̀ àbí kí n filẹ̀ kò sówó? Ẹ mo ti gbọ́. Àti ẹ mo ti gbọ́.
Ohun tá a bá ń ṣe láyé o, ọ̀la lójú o, ọ̀la. Wọ́n ní ká róhun kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú.
Sister, ẹ jọ̀ọ́, ń bo ni restroom yín wà?
Ẹ lọ straight.
Alright, ẹ ṣé.
Torí ìkórè ni gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run lásìkò tó bá yẹ kí n jèrè.
Fún mi, báwo?
Ah, ẹ káàbọ̀ ọ̀gá. Àlàáfíà ni òkè.
Mo fẹ́ dé other branch wa, wọ́n bá wa install àwọn AC níbẹ̀. Anybody tó bá béèrè mi ní kí ó check mi náà.
Ọ̀gá, àǹtí tí ń béèrè yín látàárọ̀.
Báyọ̀,
Oyinda.
Ìwọ ló wáṣẹ́ wá?
Èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Wo Báyọ̀, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ìgbà tí dádì kú yẹn, wọ́n ní wọ́n fi ilé yáwó, so a dẹ̀ lè san owó yẹn padà. Wọ́n wá ta lé. Àtìgbà yẹn dẹ̀ ni mo ti ń wáṣẹ́ káàkiri.
Ó yẹ kí n lè rí nǹkan ṣe sí i, Ọlọ́run á fún mi ṣe.
Ọ̀la. Wọ́n ní kárọ̀hún kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú.
Màmí, mo rí nǹkan kan tó yà mí lẹ́nu lénìí o. Àǹtí Oyinda, ọmọ àbúrò yín, ó wáṣẹ́ wá sí hòtẹ́ẹ̀lì wa, and tí mo ṣe rí nǹkan ò look okay fún, and pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tájọ sọ, ó ní ó take over ilé dádì àwọn nǹkan kan, ó ṣàṣàlàyé, and the end of the day ó need help, and mo wá rò ó bóyá kí n ràn wọ́n lọ́wọ́.
Ìyẹn náà dà. Ṣé wọn pé bàbá wọn náà ràn ẹ́ lọ́wọ́ nígbà tó wà láyé? Tó bá ràn án lọ́wọ́ náà kò ṣe nǹkan bí bàbá wọn ṣe ràn ẹ́ lọ́wọ́.
Màmí, Oyinda ọmọ àbúrò yín?
Kò yé mi. Ìtàn yẹn fún mi délẹ̀, mi ò mọ ẹni tó ń wí.
Níṣọ́.
Ọlọ́run ló ní mo track fóònù yẹn, fi náà tó máa ta fóònù yẹn tàkùtà ni.
Ó dàbí tí wàá pè mí gbogbo. Ó ti máa ń jalè yẹn ti pẹ́. Ṣé last week ní under bridge, ṣé mo mú ẹjọ́ kìíní àná mo mú ẹ? Ẹ yá níṣó níṣó, ó ti máa pààyàn lẹ́nu yìí.
Èmi kò ra fóònù yẹn ni ẹ̀.
Kàdó dé station, kàdó dé station, máa kọ́ gbẹ̀jà lára ojú wọn fìlà ayé máa pa. Níṣó, máa ń pa ọmọ lọ́mọ. Ẹ kí ló kọ́ta ni? Níṣó, ṣọlọ́ mi yìí bá fi gbá etí ẹ̀. Tí ẹ máa bàjẹ́ lẹ́ni, ó máa pààyàn. Níṣó.
Ṣé wọ́n fẹ́ pa báyìí ni àbí kí ló le tó báyìí?
À ń ṣe bàmọ́ ọkùnrin báyìí ṣe mú lọ ẹ̀mẹ̀dá la pọ́nà da petrol sí wọn yóò. Dáa pọ́.
Wọ́n máa tún kọ eré lẹ́ni báyìí sí torí kó jí fóònù. Àwọn èèyàn tó ń jí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe ni mà pọ̀ wọ́n máa fi é dùn ọ̀yàn ṣá náà jí fóònù ẹ, sim card ẹ lọ, contact ẹ lọ, messages orí ẹ dédé ẹ ó lọ, memory card yẹn tún dùn yàn, orin yóò ti kíkù pamọ́ láti gbà yé ògún dédé ẹ àwọn àgbẹ̀ dédé ẹ ṣé náà ẹni dùn àjí fóònù Káyọ̀dé Adébáyọ̀ ń bẹ àlùbáríkà.
Ẹ dákun, ọwọ́ abẹ́gbà tí wọ́n jí fóònù àlùbáríkà.
Fóònù Káyọ̀dé mẹ́rin àjí ní oṣù kan. Ṣé bá jẹ́ ọ̀ ṣé wàá gbà?
Ó lè gbé ọ lè mọ̀ gbámọ̀ ni. Káàdé náà burú nù ká mú nǹkan ní nǹkan o.
Àwọn èèyàn tó ń fi báyọ̀ tó máa fi ń yí nǹkan padà ńkọ́, tó ń kó gbogbo owó jẹ millions, tó ń kó jẹ nílùú tá a wà yìí náà kọ́, àárín kankan ṣe sí yan. Fóònù lásán lásán.
Àǹtí.
Fóònù lásán lásán lẹ́rẹ́ dáná sí èèyàn.
Àǹtí, kéèṣì ẹ̀ nà ó. Ṣé wọn ẹ̀dẹ̀ jí fóònù nìkó yìí? Pé kẹ́ dá sínú àtòwọ̀ wé sáìdì ẹbí fọ̀ fi ọ̀dọ̀ ẹ̀ kó wáyé. Wọlé lọ́jọ́.
Má bú mi o, ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀, kí ni gbogbo òṣì yẹn?
Ẹ wo bí tọ́ bá ti lọ ṣe tọ́ lọ páàsì náìtì tọ́ wá dé tọ́ àwọn ọkọ rẹ tọ́ ikọ́ fún ọ lọ́wọ́ náìtì náà rí fún ọ tó mú earpiece wọn tó gbé tí tó sì wá gbọ́ ọ tó wọ gàǹbì ẹ ọtí kìíní ìlú wa bí àwọn eégún ìlú wa. Mọ́ gbé mi o, mọ́ gbé mi o.
Orí yóò pè ní àìkàwé yín ló ń dà yín láàmú o.
Èmi èkàwé, ayé òkè. Kẹ́ ẹ ṣe yèmọ̀bìnrin làbí sórí Yorùbá ló dé. Wọ ṣọ́ọ̀bù ẹ lọ.
Ṣó fẹ́ nà mí ni?
Ṣó fẹ́ jà yìí? Ṣó fẹ́ jà? Agbá náà rò ká wá ká tọ̀ ká.
Ìdá olóko lálẹ́ junction.
Ọ̀hún dáná kẹ́ ẹ ṣe bàmọ́ ọkùnrin kẹ́ ẹ ṣe ẹ́.
Ẹ dákun, ẹ awo, ẹ dákun, tó bá jẹ́wọ́ ni ọmọ ó mú fóònù ẹ, kí ló ṣe fún un?
Ó dẹ̀ padà ẹ̀yìn má parí iṣẹ́ sí mi, má gbàgbé iṣẹ́ sí mi.
Babaláwo.
Babaláwo. Ẹ dákun, báńkì mo fẹ́ kọ́ báńkì ẹ̀yìn ògbèdí.
Ó mú mi rántí odù fáyọ sọ̀rọ̀ nípa ìṣekúṣe. Bí òbò àwòlé palísà ó dé ní òbò àwòlé palísà ó dèjì.
Ó ti fò, ó ti gbàgbé ìdìbò ìdíjà ìdígàngá òdẹ́dẹ́ ọlọ́fà ó gbé ká orí bẹ́ẹ̀dì ló gbé lọ.
Dápadà dápadà ọ̀gá dín máa káká mú.
Nǹkan tẹ́ ẹ̀ ṣe mọṣẹ́ nìyẹn. Ẹ̀kọ́ dà yín jọ. Nǹkan tẹ́ ẹ̀ ṣe mọṣẹ́.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ìyá wa, ẹ̀yin ni a wá rí.
Naam.
Aríkó ní làákàyè èèyàn ní gèfìrí láti máa ṣe wáàsí fún. Àwa tó bá gbàgbọ́ yẹ̀sí báyìí, àwọn máa ń rán wa létí ni. Àfáà mi yìí ni mo rí lọ́mọ àwọn àbúrò mi yìí wá síwájú mi. Wọ́n wá ní ká bá wọn bẹ̀yìn, wọ́n láwọn sẹ̀yìn.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ náà yìí pé fún ara Ọlọ́run sọ yìí pé inna Allaha gafuru rahim, ẹ̀hẹ́n, ìpàlà foríjì lòun Ọlọ́run. A sì fẹ́ kí ẹ wá ọlá tọlọ́run tànà Muhammad kí ẹ bá wa fi oríjì wọn.
Sallallahu alayhi wa sallam.
Àfà, bí ẹ̀yin náà ṣe sọ, iná lagàfóró rọ̀ Ọlọ́run bá lọ́ba aláforíjì. Wọn ò ṣẹ̀ mí, ọmọ mi ni wọ́n ṣe ọkọ fún mi.
Mummy, àṣìyí, a fẹ́ kí ẹ dáríjì wá. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe bọ́lọ̀ ṣe wí.
Ẹ mọ̀ pé ọmọdé ni wá, kò dé síbi tí ẹ máa tì wá sí. Mo fẹ́ sọ fún yín pé kí ẹ dárí gbogbo nǹkan tá a bá ti ṣe fún yín, kí ẹ fi ojú fo gbogbo àṣìṣe wa.
Gbogbo ohun tẹ́ fọkàn sí yẹn kò rí bẹ́ẹ̀ o. Bàbá yín, a lè máa ní gbólóhùn asọ̀ lóòótọ́, àbúrò mi ni. Ṣùgbọ́n kò sí nǹkan kan lọ́kàn mi sí wọn o. Ó kú lè ní odò ọ̀run ń wò mí, omi rí o. Kò sí nǹkan kan lọ́kàn mi rárá. Àfà, wọn ṣẹ̀ mí o.
Ẹ̀yin ní ọkàn yín mọ́. Àwọn ìyá wa tẹ́mi ń wò yìí, ọkàn tí wọn mọ̀ ọ́, torí pé wọ́n sì ní lọ́kàn pé ẹ̀yin lẹ pa ìyá àwọn àti bàbá àwọn.
Àúsù billahi. Mímọ kan pa kó àwọn òbí yín o. Ọlọ́run bá rí mi o. Bàbá yín ṣẹ̀ mí lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ orí ahọ́n, ọ̀rọ̀ alájọbí, bí mo bá ti sọ ó ti parí nìyẹn. Ọlọ́run bá rí mi, ọkàn tèmi mọ́ o. Tẹ bá wá lérò pé bóyá torí bóyá bí mo ṣe dà lénìí, gbogbo bí mo ṣe wá dà lénìí, Ọlọ́run ọba àti ẹni aláàánú tọ́lọ́run ọba rán sí mi.
Ẹ wò mọ́mì Báyọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Mi ì mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ mo pọ̀ Ọlọ́run á bá mi ṣe gbogbo nǹkan tó jẹ́ tiyín láṣẹ pé àwọn ọmọ yín náà máa máa rá láàánú, wọn ò ní dààmú. Ẹ ṣé, mo appreciate.
Àmì kò wá tó yẹn. Wọ́n lẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. Bí mi ò bá ṣe ẹlòmíì á ṣe. Pàápàá jùlọ nígbà tó jẹ́ pé oríire ló fẹ́ fi ṣe, o ò fi ṣe patí, o ò fi raṣọ, kí ló dé tí mi ní ràn ẹ́ lọ́wọ́? Bó ti ẹ̀ jẹ́ pé inú owó ọjà mi náà ni aṣámọ̀ ẹ pé mo bá ṣàdó òṣà nígbàgbé mi náà.
Ẹ wò ó, mọ́mì, kò má ṣe gbogbo èèyàn ló mọ̀ ọ́.
Ìgbà tí ò ń ṣe pé ó fẹ́ fi ṣe patí, tó ò dẹ̀ fi raṣọ, ṣe bó ríire.
N tí ẹ mọ nǹkan tí mo lè sọ, mọ́mì, ẹ ṣé. Ẹ wò ó ṣe rí ká ní pé ilẹ̀ ní ìbá fi lè ṣú pẹ́rẹ́ tí mi rí owó yẹn. Nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó bọ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ìyá mi wá ṣe oore tó bá dọ̀ lágbára Ọlọ́run wá fi ṣe oríire.
Àmín, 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 ẹ ṣé mà.
Ìwọ Ọlọ́run, ìwọ náà mo mà gbójúlé tí mo gbọ́kànlé. Ó mà rínú ríta mi Ọlọ́run. Ọlọ́run mà ṣàánú mi. Kí ló wá dé tọ́rọ̀ mi ń rí báyìí? Mi ò robi sẹ́dá ẹgbẹ́ mi. Bó tilẹ̀ jẹ́ wípé Owólabí ò ṣẹ̀ mí, tóró nípa tèmi kó nú ayé ẹ kó tó jẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n tó tásìkò láti pé kí wọ́n ràn mí lọ́wọ́, tíyàwó ẹ ò jẹ́ kó ṣe fún mi. Ọlọ́run rọ́kàn mi. Mi ò lọ́wọ́ nínú ikú ẹ o. Mi ò robi sí ẹ o. Bẹ́ẹ̀ ni mi ò rokú síyàwó ẹ. Ọlọ́run wá wọlá pé mi lọ́wọ́ nínú ikú ẹ, kó wá ṣàánú mi. Sáwọn ọmọ mi dèèyàn gidi láyè.
Ohun tá a bá ṣe láyé o, ọ̀la lójú o, ọ̀la.
Ẹ káàsán. Ẹ káàsán o.
Wọ́n ní kárọ̀hún kẹ́mọ́ la ṣe ń rẹ̀ rú.
Ẹ káàsán onílé o.
Kárọ̀hún kẹ́ máa jẹ́ sí la ṣe ń fowó ráwọ̀ fa o. Àgbẹ̀ tó gbìn torí ìkórè ni.
Ẹ káàsán.
Ẹ káàsán ọkọ.
Gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run
Ẹ jọ̀ọ́, mummy Báyọ̀ ni mo bẹ̀rẹ̀.
Wọ́n bọ̀dá Báyọ̀.
lásìkò tó bá
Wọ́n ti kókó nígbà yìí sìn ó ṣe díẹ̀.
Wọ́n ti ṣọ́ ti kó lọ sí site wọn ni?
Sáìtì wọn kẹ̀. Ìgbà tí bàbá landlord wá fowó kún owó ilé, ìgbà tí wọ́n dẹ̀ rówó lé san, bàbá landlord dẹ̀ lé wọn dànù.
Jesus. Ẹ̀mí pé wọn ò rí owó lè san. Landlord wá ní come pack out.
Bàbá landlord wa kò gba sẹ̀yìnrìn.
Sorry uncle, ẹ jọ̀ọ́, ṣe ní idea ibi tí wọ́n kó lọ?
Mi ò láìdíà, àmọ́ mo ní nọ́mbà bọ̀dá Báyọ̀ lọ́wọ́.
Oh good, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní nọ́mbà.
Má ṣe já sófo, mo ń bẹ̀ ọ́ ẹlẹ́dàá mi.
080.
Ah, mummy, ṣé rí ìgbà tí mo wá yín débẹ̀ tó ṣàlàyé fún mi pé ẹ jẹ́ owó ilé landlord lé yín kúrò nílé. In fact, ó yà mí lẹ́nu gan.
Bó ṣe wọn Ọlọ́run ló ṣe Ṣọlá ẹ̀.
Mummy, ṣé kò dẹ̀ ṣe wípé owó tí ẹ kó fún mi nígbà yẹn ó pẹ̀lú nǹkan tó fa sábàbí bẹ́ẹ̀ ṣe rówó lé san?
Rárá o, bó ṣe wọ Ọlọ́run ló ṣe Ṣọlá.
Ó kàn wá jẹ́ pé ìyẹn náà pẹ̀lú náà torí àpadàbọ̀ ẹ̀ ní ìrówó iléèwé tí ẹ̀ san. Jáde pa yáwó káàkiri ni tí mo fi sanwó iléèwé yẹn láṣà yí mọ́ láti gbà yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tiẹ̀ ti ṣe tán, iṣẹ́ ló wá kù báyìí tó ń wá kiri.
Mummy, ẹ wò ó, èmi àti Báyọ̀ ti sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀. After all, gbogbo nǹkan tí mo dà lé ní iná, ọlá yín, ọlá Ọlọ́run ni. Kò ṣe pé èmi náà rò pé mo lè dé báyìí. Ìjọ́ kìíní àná tó bá jẹ́ pé ẹ ràn mí lọ́wọ́, possibility wà kí gbogbo opportunity tí mo nílé ni kó má wáyé. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ náà pé mi ò ń gbèlú yìí. Ilé ló wà nílẹ̀ yìí. Oríṣiríṣi nǹkan ló wà káàkiri tí èmi náà ń ṣe. Nígbà tí èmi àti Báyọ̀ ti sọ̀rọ̀ lórí phone, mo ti ní kó mú CV ẹ̀ wá, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. So that tèmi bá lọ, Ọlọ́run ṣe àbúrò mi lòun náà. Ọkàn mi àti ẹ̀ lè balẹ̀ pé at least mo ríyàn fi lélẹ̀ fún tó lè máa bá mi handle àwọn properties tó wà níbí.
Ìwọ àti Báyọ̀ sọ̀rọ̀.
Ah ah, èmi àti Báyọ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí fóònù.
Ẹ tiẹ̀ ti gbé nǹkan gbẹ̀yìn mi pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Orí mi ẹlẹ́dàá mi mo dúpẹ́, ìyá mi mo mà dúpẹ́, ó mà ṣe mo.
Ah ah, mummy, no, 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 ẹ má dúpẹ́, màá dúpẹ́ ara ẹni.
Ah! Jẹ́ ń dúpẹ́, jẹ́ ń dúpẹ́ ìyá mi.
Ah.
Ah! Ojú ò ní tì ẹ́ láéláé. Ó ṣé mo dúpẹ́ orí àṣepé lọ́lọ́run máa ṣe fún mi. Báyọ̀, ó kú oríire ọkọ mi. Olúwa ó ṣé mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, ṣé o. Ah!
Báyọ̀ ní kẹ́kọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀ kó ṣọmọ gidi. Mi ò ní pé tó bá ti lówó lọ́wọ́ kó fi máa ṣèrànù tọ́jú mọ́mì o.
Màá tọ́jú mọ́mì.
Ṣẹ́yìn náà ti wá rí àfá.
Ọmọ wa tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ìwé mímọ́ rẹ̀ kò ní sáláì mọ́ṣẹ́. Ó ti sọ, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ó ní alijẹ̀nsá ol insana illa al insana.
Ìlàlẹ̀ ìzánà.
Ní ti ń tọ́ka sí rẹ̀. Ẹ̀yin ẹ wo bínú yín ṣe rí, ẹ̀yin ẹ wo oore tọ́lọ́run padà wá ṣe fún yín.
Allah.
Tó yẹ pé bá ti ṣèkà náà ni ẹ̀san ìkàlẹ̀ máa jẹ lọ́dọ̀ níyì.
Ẹ tẹ̀ jẹ́ kán dìde, ẹ dìde jókòó.
Wọ́n ní ẹ̀jọ̀kú.
Aláìbẹ́ ìṣẹ̀lẹ̀ mo dẹ̀ yọ̀ǹda gbogbo ẹ̀fọ́ Ọlọ́run. Mo ń gbọ́ tí yín àfà.
Ọlọ́run wá ṣe Abdulrahman tiyín tó ṣe ní ìkẹta ayé àti tàlìkìyámà, ó wá ṣe lájì tanáwò.
Alhamdulillah.
Bọ́kàn yín ṣe rí nù.
Alhamdulillah.
Màmá, nígbà tó ti wá rí bẹ́ẹ̀, ṣé wá rí àwọn ọmọ yìí? Ṣé rí i pé ọmọ òrukàn ni wọ́n? Téèyàn bá ṣẹ̀ṣàánú ọmọ òrukàn, ládàá ni lọ́tọ̀. Tá bá tún wá wọ àwọn ọmọ yìí bákan náà, ẹ̀jẹ̀ yín ni wọ́n, gẹ́gẹ́ bí ọmọ yín ni. Ẹ dákun, a fẹ́ kẹ́ ẹ ṣàánú àwọn ọmọ yìí bí wọ́n ti máa rí jẹ, tí wọ́n sì máa rí mu, táwọn náà máa gbélé ayé ọ̀tun.
Ọ̀rọ̀ lẹ́sọ àfà. Gbogbo ẹ̀ pátápátá èmi náà wá kó lọ́lọ́wọ́n ọba lọ́wọ́. Torí ìdí náà siratal mustaqim afinimọ̀nà lọ́lọ́wọ́n ọba mi.
A sì fi wá mọ́nà.
Á tọ́ mi sọ́nà bí mo ṣe máa ṣe gbogbo ẹ̀ lórí wọn.
Masha Allah.
Abdulrahman Adébáyọ̀mí Àkànbí, ọ̀rọ̀ yá túbọ̀ dayọ̀ sí i. Ṣé rí gbogbo ohun tí àfà wa wí kalẹ̀ nípa àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ yìí? Ó wá dọwọ́ èmi pẹ̀lú ẹ̀, ó dọwọ́ Ọlọ́run ọba. Bá mi gbìyànjú, Ọlọ́run á fún ẹ ṣá. Wọ́n ṣe máa ríṣẹ́, báwọn náà ṣe máa jẹ́ èèyàn. Tó.
Ìdánwò Ọlọ́run wọn ní problem.
Ẹ ṣé mà.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Ohun tá a bá ń ṣe láyé o, ọ̀la lójú o, ọ̀la. Wọ́n ní káróhun kẹ́ mọ́ la ṣe ń rẹ̀ rú. Káróhun kẹ́ máa jẹ́ sí la ṣe ń fowó ráwọ̀ fa o. Àgbẹ̀ tó gbìn torí ìkórè ni. Gbogbo ohun tí mo bá ṣe nílé ayé Ọlọ́run, lásìkò tó bá yẹ kí n jèrè kó má dogun o. Dábọ̀ o, Ọlọ́run mi. Gbogbo irúgbìn tí mo bá gbìn jẹ́ ó digi eléso. Gbà yóò bá digi eléso tán jẹ́ ilé Jésù. Ọlọ́run mi ò máa jẹ́ ń pòfo. Ilẹ̀ tí kò ní sèso máa jẹ́ ń gbèsè. Kí làkàkà